Hello. Ẹ káalẹ́ o. Àwa tuntun wà lórí late night show títí wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bá a ṣe ń ṣe lórí ìkànnì tí wá ń bí báyìí. Ṣàlàáfíà ni gbogbo yín wà o. Ṣó ń dùn, ṣó ń dán? Ṣé gbogbo ẹ̀ ń lọ bó yẹ kó ṣe máa lọ? Àwọn ń bọ̀. Yẹ ń tọ́nu wọ̀ down. Let me jẹ́ kí n tọ́nu ilé down bí báyìí. Ká máa wo bó ṣe ń lọ bí báyìí. Ẹ káalẹ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni làwa náà ní ká bá wọn ganu sí. Bẹ́ẹ̀ lẹ ti mọ̀ pé àwọn òde ní àwọn ò ní olódì ń bí báyìí. Ẹ hold on. Màá láti lọ mú, ṣé kí n mú fóònù mi kejì àbí kí n mú tablet? Mo ní fóònù wa bí báyìí. Mo gbé fóònù yẹn sí nísìn. Ah! Ọdún tó gẹ́ẹ̀tì fóònù mi nìyẹn. Ok, ẹ má worry. A lo tablet. Gbogbo ìgbà la máa wá fóònù kiri. Ẹni tíyàwó sọnù lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ ti ṣáàjì àbó ti ṣáàjì? Ó ti ṣáàjì tán. Ọdún tuntun. Ẹni tíyàwó sọnù lọ́wọ́ ẹ̀. Ok. Ìkan tí mo wá lélẹ̀. Jẹ́ n change profile yìí. Ẹ fún mi ní 1 second. Kí n yọ́wọ́ padà. Ẹ̀hẹn. Nǹkan tí mo fẹ́ wò lélẹ̀. Anyway, a ní pẹ́ lálẹ́ bá ṣe pẹ́ ní àná. Tólúwẹ̀ tó ń hanrun lórí live chat. Àfi bí àfi ṣe. The only blogger tí máa ń sùn lórí live chat. The only blogger that sleep on the live chat. Wọ́n ti mọ̀ sí wà mí. Wọ́n ti mọ̀ sí wà mí. Ká máa sùn lórí live chat ni. Ọ̀rọ̀ oríṣiríṣi ló ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ lénìí. Ká má parọ́ àbí kí má parọ́. Àtẹ̀mọ́ ọ̀nà tá fẹ́ gbà. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ̀rọ̀. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ fi ń wò kan, wọ́n yàtọ̀ síra wọn. Ẹ gbọ́, ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò kan, àwọn ojú yẹn wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n yàtọ̀ síra wọn. But èmi ní àǹfààní láti tẹ́tí sílẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀. A dẹ̀ ń kọ́gbọ́n nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ṣùgbọ́n bí táwa ń lọ ní alẹ́ yìí kò ní pọ̀. Màá mú ní ṣókí. Ṣókí ni màá mú kó lè kárí ilé. But kíní kan ni problem tèmi ni o.
Problem tèmi ní ni wípé ó máa ń difficult fún mi láti parọ́. Ẹmú yẹn lé ní. Ó máa ń difficult fún mi láti parọ́. Ẹ̀kejì ni wípé tí n bá rí àwọn òdodo ọ̀rọ̀, ẹ gbọ́, ẹ jẹ́ kí n tún ọ̀rọ̀ yẹn sọ. Ó máa ń ṣòro fún mi, ìyẹn tó ń pè ní difficult, kí n parọ́. Ẹ̀kejì ni wípé mo tún máa ń find it difficult, ìṣòro, tí n bá wá tún rí òdodo kí n má wàá sọ̀rọ̀, ara mi ò ń balẹ̀. Ara mi máa ń ṣe bákan bákan tí a bá rí òdodo ọ̀rọ̀ tí mi ò sọ tàbí kí n parọ́, ara mi kọ̀wọ̀ sí gbogbo nǹkan bẹ́ẹ̀. Ìgbà míì máa rí òdodo ọ̀rọ̀, mo ò ní fẹ́ sọ̀rọ̀, màá máa wò bọ̀ á, inú ọ̀tá mi ò ní dùn, ọmọ máa ṣe mí bákan bákan ní pé Kọ́lá ò dẹ̀ sọ̀rọ̀, Kọ́lá ò dẹ̀ sọ̀rọ̀, sọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ tí ó mọ òdodo náà, ọ̀rọ̀ yìí yẹ ju bó ṣe yẹ wọ́n eléyìí lọ, sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, èwo ni kí n ṣe báyìí o? Ṣé kí n dákẹ́ ká máa wò náà ni, àbí ká kàn sọ, àbí kí ṣé ká kàn sọ̀rọ̀ ṣá, àbí ká sọ̀rọ̀ jọ ọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, èwo lẹ fẹ́ ń bẹ̀ o? Èwo ló bá yín lára mu? Ẹ̀yin sálẹ̀ wọn ṣàsọnù. Ṣé irọ́ ló bá yín lára mu ni, tàbí kẹ́ ródòdó ọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀? Ṣé òun ló bá yín lára mu? Èwo ló bá yín lára mu bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mo fẹ́ ká yọ jíròrò. Ṣé mo pa àpọ̀ lórí platform wa? Ó dẹ̀ jọ wá lẹ̀. Bá ṣe pọ̀ inú yẹ ká lè máa fọ̀rọ̀ yéra wa, àbí ká máa sọ̀rọ̀ síra wa, kọ́rọ̀ lè máa yéra wa ara wa. Ìgbà tí mo jí ní àárọ̀ yìí, tí mo wá ṣeré lọ lórí social media, bí show ṣe ń lọ bẹ́ẹ̀ lọ update ń lọ. Bí show ṣe ń lọ bẹ́ẹ̀ ni update ń lọ. Alákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ kí gbogbo wa lọ mọ̀ pé àwa lórí platform yẹn wò bẹ́ẹ̀ anybody jà o. A dẹ̀ mẹ́nì kankan ní ọ̀tá wa. Àfẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá wa ló kù. Àwọn ò mẹ́nì kankan lọ́tà. Àfi ọ̀tá tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá ló kù. Mo rí fídíò kan tó ń lọ viral nípa ìyá bọ̀ìbọ̀ì. A rí fídíò yẹn níbi tí ìyá bọ̀ìbọ̀ì tó sọ èyí tó ń jẹ́ ẹ̀dùn ọkàn tàbí ọgbẹ́ inú, tá lè pè ní ọgbẹ́ inú. Àwọn kan pè ní ìlara. Àwọn kan pè ní revenge.
Kódà nínú àwọn comment section gbogbo ẹ̀ láti ibẹ̀ láti gbé gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí. Wọ́n ní ìyá ò lè yíwà padà. Mo ti ń rórúkọ lórí Facebook tí wọ́n máa bú, wọ́n máa fi pèèyàn àbí wọ́n máa fi búyàn. Mi ò rí tèmi kọjá rádaràda. Èmi ò mọ̀ bóyá àwọn èèyàn ló wà lórí TikTok o, àbọ̀wọ̀n àlùjọ̀nù. Mo kàn mọ̀ pé mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n lórí TikTok yẹn ni. Dáramọ́lá, báwo ni, my dear? Mi ò lè ṣẹ̀wọ̀n lórí TikTok. Àwọn tó wà ń bẹ̀ yẹn, wọn ò fara ju èèyàn. Kí ni mo wí? Wọn ò fara jọyàn. Ah! Ọmọ tí wọ́n nẹ́ pẹ̀lú wọ́n nẹ́ ṣé ẹ̀ta lẹ́ ń pè àbí kí lẹ́ ń pè? Wọn ò nípò lójú. Ọmọ orí TikTok yẹn, wọn ò nípò lójú. Wọ́n máa fi àgbàlagbà, wọ́n fi àgbàlagbà pagọ́ lẹ́nìí. Kò lè ṣe pé wọ́n fi pa náà o. Ṣe mọ̀ pé gbà mí nǹkan tó bá wù yàn jẹ ló máa ń ṣàfù fún yàn. Ẹ gbọ́rọ̀ ẹ yé. Nígbà míì ẹlòmíì ò fẹ́ kò fẹ́ wàhálà, ṣùgbọ́n ó kàn láì kó máa ṣe wàhálà ni. Kí n tó máa lọ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí àti àwọn nǹkan tí mo rí tó ń ṣẹlẹ̀ láfẹ́fẹ́. Mo rí ìkan náà ọmọ Anna Mayowa tó ń mọ̀ tí a mọ̀ sí MHN International. In fact, president student àwọn MHM, ó ṣe fídíò kan ní ọ̀sán yìí. Fídíò yẹn àbí láàárọ̀ ìdẹ ni message yẹn, Ìyábọ̀ Òjó ló ní message yẹn látọwọ́ ọ̀dọ̀ senior student MHM International. Now, Kọ́lágbé bọ́dí ẹ má lọ sùn, ó ṣe bẹ̀rẹ̀ live chat ni, ẹ má lọ sùn lórí live chat yìí nísìnyí o. Senior student Anna Mayowa sọ̀rọ̀, ó send message kan sí Ìyábọ̀ Òjó. Ìjẹ́ ká kọ́kọ́ gbọ́ yẹn náà ká tó bẹ̀rẹ̀ sórí sọ orí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yẹn. Gbóhùn láti tẹnu senior student Anna Mayowa.
August babies. August borns, according to research.
Ọ̀nà nǹkan tí mo ní ìdíkọ́ nìyẹn. Zazuze oko tó wá zẹ àmàmáwé ètò ìlú wọn ò zú. Ẹ̀rín pó ti zẹ o, zazuze okoko okozuwaze. Okay, wait.
August babies. Put by
No, this is not what I'm looking for. Okay, that's not.
Okay, that's not the video I was looking for. That was, is it 16 or 19 hours ago? Let's listen to what MHM. Actually, before that, èèyàn kan náà ó fún a message, ó send a message sí Ìyábọ̀ Òjó. Ìyá àgbọ̀n kan tó sọ.
Hello, Iyabo Ojo. You see, for a very long time, I never liked you. I never liked you because I think I studied you a little bit. I realized you are not a very good person.
Now, ẹ jẹ́ ká fi sentiment sẹ́gbẹ̀ẹ́. A kò wà too much gullible ní Nàìjíríà ni. Very, very gullible. Àti wà too much gullible. A lot of you or a lot of wa àpònúgàn. You see, you can like somebody from far away, you can like somebody from the person close to you, one way or the other. You can love somebody that doesn't even close to you or that have anything to do with you. You can actually like them. Bó bá ṣe present ara wọn ni. Honestly, I don't have a issue of, for me personally, I don't have a problem pẹ̀lú Ìyábọ̀ Òjó. But let's keep it honest. Ìyábọ̀ Òjó ní àwọn kinní kan lọ́wọ́ that is not okay. And the fact pé those things are not okay kò mean pé Ìyábọ̀ Òjó náà kò wá okay. She just doing things in her own way and how she know how to do it best. Let's start with this man. Ká gbọ́ nǹkan tí màá sọ. And just take sentiment out of it. Listen to the message.
Hello, Iyabo Ojo. You see, for a very long time, I never liked you. I never liked you because I think I studied you a little bit. I realized you are not a very good person. Do you understand? Do you know the greatest mistake you made in your life is to think everybody is the same. You believe everybody has a price. There are some people that their price is not money. Depends on what is actually paining you.
Ìkan tí máa ń sọ nípa Ìyábọ̀, mo èmi rí nínú ìwà ẹ̀. And I'm saying this not from a place of hate. Not a place of, kí ni mo pè é, hatred. No. Èmi ò hate Ìyábọ̀. Tẹ̀kù tí n bá like ẹ̀, máa sọ pé mi ò like ẹ̀. Kò dẹ̀ tí kankan tó anybody bá ṣe. Show it me. Ọmọ níbo? Bó o ní Mary? Mary ọmọ nígbò pàdé tí kì wá ṣó wà, how are you? Ọkọ̀ dàmí nà, ọkọ̀ tẹ̀ tá sí mi mọ́. Mary ọmọ nígbò. Ọmọ arrest ẹ last last ni. Ọlọ́ọ̀bá dẹ̀ mọ̀. Ọmọ arrest ẹ last last. Especially lórí social media yìí. Ta ló ń test mi nítorí Ọlọ́run? Whoever testing me, I think you are testing ẹ hold on fún mi. Fóònù tí mo fi ń ṣe iṣẹ́ nìkan ló ń test yìí ni.
Give me one second. Alright, ẹ má bínú. Yeah. Wọ́n yọ àwọn ará Nàìjíríà ló ń yọ mí lẹ́nu. Wàhálà wọn pọ̀ Nàìjíríà yẹn. Wàhálà wọn pọ̀ Nàìjíríà. Nàìjíríà. But ìlú wa ní kí ló fẹ́ ṣe. Now, not from place of hatred, like I said, but tí a bá address ara wa gbà mí, torí pé èèyàn hate èèyàn, àwa máa address yẹn with the hatred tó lùtọ̀ òun ní ní mind lólùtọ̀ wọn máa fi sọ̀rọ̀. But if you like someone, you can also as well address or talk to that person from a place of love. Máa ní pé òun sọ di Ìyábọ̀ Òjó. First thing tó sọ pé òun like Ìyábọ̀ Òjó. We can understand what you don't have to like me. I personally don't beg people to like me. Mi ò dàbí àwọn tó wà lórí Facebook tó máa ń pariwo pé people love me, my fans love me, or I am love. No, forget it, fake love me. You don't have to like me. But tó bá like me as a person or persona, at least there must be something else that I should be doing that you can like. That way you don't have so much of hate from people toward you. You get it? Let's listen to this man very carefully. Ìdí àbá yìí will be wrong about right. You come up with your own decision about that.
Your born desire. If your desire in life is just money, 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 money. But a very rich man that is sick does not need your money, he needs healing. And a
Mo sọ ní Ìyábọ̀ Òjó, mi èmi fúnra mi, mo sọ ní Ìyábọ̀ Òjó dé sí ọ̀rọ̀ tí màá yẹn sọ. Only if you are not paying attention. And don't get me wrong. Don't get me wrong o. Kò sẹ́ni tí ò like owó, tàbí kò sẹ́ni tó máa fún lówó tí ò ní gbà. But don't let owó kó sọ ìwà ọmọlúwàbí ẹ̀ àbí kan tó fi jẹ́ ẹni àpọ́nlé, má yẹ kí owó sọnù. Ìyábọ̀ fẹ́ràn owó gan. Èmi rí nínú ìwà ẹ̀. Màá dẹ̀ sọjọ́ tí mo kọ́kọ́ notice Ìyábọ̀ Òjó pẹ́ni tó like owó ni. Kò ń sọ̀rọ̀ ìjà là ń ṣe mí báyìí o, àjà ń bí báyìí o. There was this day Ìyábọ̀ Òjó wà lórí phone call pẹ̀lú Ìyábọ̀ Ìbọ̀y. Mi mọ how many people tó wo show yẹn. That show yẹn ti pẹ́ gan-an.
In fact, if I'm not making mistake, ó dàbí last year ló ṣẹlẹ̀. She was on the phone with Ìyábọ̀ Ìbọ̀y. Ọjọ́ wa ń ṣe comedy, wọ́n ń sọ̀rọ̀ ń jẹ́, wọ́n ń sọ̀rọ̀ tó serious, tó serious. Wọ́n ṣàjọ ń ṣẹ̀fẹ̀ lórí live chat. Ní mi wọ́n tó ẹ̀wù ń jọ yẹn. At one point, of course, Ìyábọ̀ Ìbọ̀ ń lo Ìyábọ̀ as bóun mọ celebrity, òun mọ Ìyábọ̀, Ìyábọ̀ ọmọ òun ni àbí wọ́n súnmọ́ra, àmọ́ ọlọ́rọ̀ ni wọ́n àbí òun ni Ìyábọ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ ńjọ́ yẹn. Ìyábọ̀ Ìbọ̀ ń sọ fún mi pé àwọn kan ń bu Ìbárakòdò. Ìgbà tí Ìyábọ̀ máa fi response Ìyábọ̀ Ìbọ̀ ńjọ́ yẹn, ó ní gbogbo èébú tó ń bóun kò matter sóun, òun ò ràn wọn. Ó ní nǹkan tóun kí ẹ̀ ń pa ìjù ni pé gbàgán. You know, ó wá ní pé kò sí èébú tó lè máa bóun as long tákàǹtì tóun bá ti ń dún gbàgán, tóun ti ń rí alert tó ń wọlé. She said that word jokingly, jokingly that day, but for me, I didn't see that statement as a statement of being joking. For me that day, I just felt like, what kind of a person is this? Oh, mind the button bo, mind nǹkan tó ń ṣe, oh, mind àwọn tó ń sọ̀rọ̀. Gbàgán tó wá tí wà kàǹtẹ́. Well, it could be bí àwọn sanwó ẹ̀. It could be maybe a business, one of the two ló refer sí. But the way I believe that statement that day, ní pé, well, as long as àwọn pa àwọn aláyé òun, wọ́n ti send, wọ́n ti fowó s'account òun anybody. Okay? Èmi jẹ́ ọ̀rọ̀ yẹn mú within myself. I didn't act on it or say anything on it. I just leave it alone. But life to choose láti live ni. Now, fast forward. Gbàtí mo wo fídíò máa yìí lálẹ́ yìí, ó wá sọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tèmi náà rí lára Ìyábọ̀. Ọ̀rọ̀ yẹn ló ń wá sọ. Nǹkan wá bílẹ̀ pókè. Orí mi wà òkè. Yẹ agbọ́kọ̀ tó ń sọ̀rọ̀.
A very beautiful, rich woman who has no child. She doesn't need your money. She needs a child. And for a conscious man, his price is integrity. Iyabo Ojo, you don't have integrity. That was why you couldn't make up with Very Dark Man when you met with him. The biggest mistake you made in your life, the biggest mistake you made in your life was to go after Very Dark Man.
Ṣé ẹ gbọ́?
Because to you, you believe you can always have your way. He said,
You see, it's not because somebody is supporting Very Dark Man. Let's put sentiment aside.
And let's be real to ourselves. Forget about sentiment. Let's be real to ourselves. I believe it was a mistake for Iyabo go after VDM, but I'm not here to campaign for VDM. Tó bá kù Ìyábọ̀ òun nìkan fúnra rẹ̀, a máa ronú. She will think about it. She will think through it. She will think through it that she made a mistake by going after VDM or not. Let's listen to this part finish. Mo ṣì ní fídíò kan fẹ́ play.
By money or sleeping around with all the governor, the Lagos State governors, their government official, all the AIG, the Pastor Ibiyome, Suleiman and co, and the judge.
Ẹ bó ṣe bá kà á. All these people tí wọ́n kà fún, there's nothing these people need than money. Ṣe get it? Continue.
You go and settle judges. You believe you could manipulate anybody. That is the problem you have. You think everybody is shile shile. But look at what it is now. What goes around comes around. What goes around comes around. You'll be using the little opportunity you have, sleeping around with top, top people so that you can always have your way. But it's like they didn't come across to you that there are some people who are not just normal human beings, who are not just ordinary people that you could manipulate. There are some people that will not even notice you. Very Dark Man is an institution. The greatest mistake you make was to involve Very Dark Man in your saga. That was your mistake in life. You should have studied someone very well before you tempt that person. You made the greatest mistake, Iyabo Ojo. You've been doing it for a very long time. A lot of people refer to you that you are an activist. I always let them realize that you are not an activist. An activist is someone.
Ẹ má bínú o. Ẹ̀yin lovers Ìyábọ̀, you may disagree with this guy, but personally to myself, I agree with him with what he has said, what he is saying. And this doesn't go to only Iyabo. It goes to a lot of people that you guys call celebrity. She's not an activist. And so many people that you guys call celebrity, they are not an activist. There was a statement I heard from somebody today. Campaign wo ni Ìyábọ̀ ṣe tó ṣe fẹ́yàn ọmọ Nàìjíríà? Níbo la gbé rí Ìyábọ̀ tó ti gbé dìde Tó wá jà fẹ́yìn ọmọ Nàìjíríà or speak about Nigeria, unlike bí VDM ṣe ń ṣe. Ó ti rally mélòó? Ó di voice mélòó tó lò? But it might not be a big deal. Ìyá gbọ́n máa ìtọ́nà.
That will stay by you in time of justice. An activist is someone who is going to be by your side, come rain, sunshine, when you are facing unusual circumstances, especially when it has to do with injustice. By the time you start writing scripts for criminals, by the time you start perverting cause of justice for criminals, by the time you start to divert investigations for criminals, by the time you are taking your own personal vendetta against people, you are no more an activist. You are not an activist. Those are the things you do. But
I agree with him. Mo agree pẹ̀lú ètò sọ̀rọ̀ yìí. Okay?
Àwọn olóòórùn ẹ tó ń pè ẹ́ ní activists, those your dirty idiots. Most of them know about 80% of them, most of them that are supporting you are nothing but sluts. Brand new prostitutes. That's who they are. Because they don't really know the meaning of an activist. They don't even know what it means to be an activist. It's not that you cannot support a suspect, a criminal suspect. Not that you cannot support that person. But the moment you start trying to obstruct that justice, you are no more an activist. You are an accomplice. Iyabo Ojo, you know what by Mohbad, you guys planned it. And you brought out a WhatsApp group so that you could manipulate and obstruct the justice, so that you could always punish people you think they are your haters or people you hate, people you have issue with. You are a very wicked human being. In fact, you sue me for calling you wicked. You are evil. You are a complete evil. You are not worthy to be a mother. But you're not come out be any queen mother, because that's what you do. You pimp young ladies for men. You are into slave trade, sex trade. That's what you do. But it's so unfortunate, you cannot continue to do bad, bad things every time. And one day, one day, the truth will always overtake you. Truth shall overtake any kind of falsehood. That's the problem you have today. No matter who you are meeting with, they're not going to help you in this situation. You are in people's court. Whatever you felt should happen to the likes of Naira Marley is coming back at you now. And you can't escape it because you are a very wicked human being. You are demonic. You should be cancelled. Oh, Nibonue. And to all the Tanzanians, tomorrow when Iyabo Ojo plans something for your son, don't shout Nigerians. You understand? If you do not have ears and you cannot read to know what is happening to the home where you go pick a wife, that anything could happen. It could be your turn tomorrow. That musician guy, Louis or Lux, I don't know what your name is though. Iyabo Ojo, you are in for it and you're going down. Bye.
Now,
Àwọn follow
I think that message is very clear, very simple, and very straightforward. If you're somebody with emotion, you may not agree, or you probably will not understand. Now, That is one video. I have another video here I want to play from MHM.
Pé à.
Yẹ kí n play fún yín láti bẹ̀rẹ̀.
So far so good.
Hold on. Senior student MHM ló sọ eléyìí. Senior student. Mo dì láì bó ṣe ra sọ̀rọ̀ respectfully. Ẹ gbọ́ àlàyé tó ń sọ.
Mo to my own observation lórí justice for Mohbad ni mo fẹ́ sọ. Ṣẹ́rí níbí báyìí, to our followers, we are a truth sayer. A kì í róòtọ́ ká má sọ.
That is from MHM right there. MHM ti turn to become a truth sayer. Kò gbè síbì kan. She have made herself to be a truth sayer. Senior student ló sọ eléyìí. It's also a message to Iyabo Ojo. Listen to this lady.
No matter how who the person is, a fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa a kì í ṣe àràbù. Nǹkan tó bá jẹ́ òtítọ́, we will always say it. Ṣẹ́rí Queen Mother, ìyẹn àti
Ẹ máa àwọn kan wà nínú ayé tá a wà yìí, bá ṣe pọ̀ tó nínú ayé yìí, there will always be a truth sayer, no matter how bí kan náà bá ṣe rí, tó bá lè wà harsh, wọ́n wà soft. Kò sọ̀rọ̀ tí èèyàn lè sọ, kò dẹ̀ sí bí èèyàn ṣe lè gbé ọ̀rọ̀ kalẹ̀, bó bá ṣe yíyàn sí ni. Mo gbọ́ tí Ìyábọ̀ Ìbọ̀ ń sọ̀rọ̀ kan láti ìjẹta ló ti ń sọ̀rọ̀ yẹn. Ó sọ ìjẹta tó sọ ní àná, ó sọ lánàá, ó sọ lè ní rádà. Mo dẹ̀ pé lára àwọn kan tó máa ń kọ́ tó máa lọ sí péjì oní péjì ni. Ìyábọ̀ Ìbọ̀ sọ pé ó ní pé kò sí kan, ó ní gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run lè ṣe. Ọmọ, ó shock mi. Ìyábọ̀ Ìbọ̀ lè ṣe báyìí sọ̀rọ̀. Ó ní pé kò, ó ní gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run lè ṣe. Okay. Continue.
Mo fẹ́ pa àkíyèsí wọn sí nǹkan kankan, àwọn lè má mọ̀. Ṣẹ́rí Queen Mother, ìwọ̀nba lèèyàn máa ń gbèjà èèyàn mọ́, lèèyàn dẹ̀ máa ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ sórí mọ́. Tí ò bá ti ń ṣe family, tí ò bá ti ń ṣe àwọn ọmọ bíbí inú yín tẹ́ ẹ dẹ̀jẹ̀ sí lórí, even kó jẹ́ siblings èèyàn, ìwọ̀nba, in as much tó bá ti kọjá 18, ìwọ̀nba lèèyàn máa gbàrí ẹ̀jẹ̀ mọ́, ìwọ̀nba lèèyàn máa gbọ́rọ̀ ẹ̀ sórí, because we are all adults. Mistake tí ẹ ṣe ni wípé bẹ́ẹ̀ ṣe gbé Wùmí, tẹ́ gbé sórí ńgbà yẹn, tẹ́ sọ pé an impact tẹ́ kó nípa DNA, we will say the truth here, impact yẹn ò wá òkè. Ṣẹ́rí, you were not there.
Now, this is senior student MHM ló sọ̀rọ̀ yìí. I know many of you will not agree with her. Many of you know the truth because you are so emotional, can push emotionally with in love with Iyabo. Ẹ ní lè bá sọ òdodo ọ̀rọ̀. Ẹ ní sì lè sọ òdodo ọ̀rọ̀. Gbóhùn sókè.
Fún 48 hours nígbà tó kú.
Ọba mú kí ọba o.
Wùmí, Àdúrà, ìyẹn àbúrò Mohbad, àwọn tó bá wà ní around the Mohbad within that 48 hours, they are all suspects. They are all suspects. Ẹ̀yin lè máa mọ̀ dáadáa, ẹ̀yin kàn lè máa wò pé àwọn ń bully young widow yẹn, and then ọ̀rọ̀ tí ò bá ti kan family èèyàn, tó yẹ pé kò ń ṣe ọ̀rọ̀ family èèyàn, ìwọ̀nba ni èèyàn máa ń dá sí i mọ́. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ lónìí.
Ẹlòmíì gan mọ òtítọ́. Ẹ̀yin lẹ mọ́nú ara yín wípé ẹ ní bad inflection. Ẹ̀yin lẹ mọ́nú ara yín wípé à ẹ̀ ń try láti support young widow yẹn ni, but àwọn èèyàn ò ní bá yín mọ̀. Ọ̀tọ̀ níbi tó máa gbé sí. Ẹ ò oríṣiríṣi táwọn èèyàn sọ. Ẹ tó bá jẹ́ ọmọ ẹ̀ ní, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn rírẹ̀ o. Ṣé ó máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé ó máa ṣe gbá? Ṣé ó máa ṣàwo? To my own observation o, in case of another time o, ìwọ̀nba lèèyàn ń gbọ́rọ̀ family oní family sórí mọ́ o.
Now, mo feel wípé ẹ get message tí senior student yẹn sọ bẹ́ẹ̀. Kò ṣí ọ̀rọ̀ yẹn sọ, ó sọ bóyá kò ṣe sọ, ó dẹ̀ sọ straight with respect. Now let's come back to my own views on Iyabo. And I will keep on saying this all the time. Tí bá ní opportunity láti máa sọ̀rọ̀. Ìyábọ̀ gba credit, ó dẹ̀ deserve credit. On the issue wípé ó ní pé kó lọ exhume body Mohbad, ó deserve credit, ó dìde fún justice. But nǹkan táwọn ò mọ̀ ni wípé Ìyábọ̀ ní another mission behind that justice. You see? Nígbà tó call out for a zoom of the body, you were innocent. Bọ́rọ̀ yẹn ṣe ká lára ló ṣe sọ̀rọ̀. Mo rí fídíò bàbá tó sọ bẹ́ẹ̀, wọ́n sọ point kan. Wọ́n ní ṣe àfihàn wípé Ìyábọ̀ mọ̀ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ àbí báyìí nìkan ṣe rí, ó máa kó rẹ̀ sínú ẹ̀. No. Èmi believe pé 100% Ìyábọ̀ Òjó, she was trying to get justice for Mohbad initially. Until tó allow kí ẹ̀mí kó wọnú alẹ́ ayé ẹ̀. Tó wá ṣe kó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń lọ́ra mi lẹ́nu láti sọ̀rọ̀ torí unfortunate the exhume of the body ó ti yé mi. Now, you have a good intention, but after that, you now brought a personal vendetta that you have with Naira Marley. You brought it inside. You know? You call out for the body, one day exhume. Investigation bẹ̀rẹ̀. You write all the petition to your call with your lawyer. You know?
Wọ́n gbé body síta. You get close to the family. Ó wá draw attention Wunmi sí on your own side. You were not giving her the full support. Either she have tell you what happened or not. You didn't think or you didn't realize pé Mohbad ṣì ní bàbá láyé that have every right somewhere. Ó wà láyé ni kò sí láyé. Òun ló ní first right. You went there. You take control of the whole things. You guys were dreaming Nigerians, passing different narrative. You know, you draw Wunmi to your side, and you now become a mouthpiece for her. Ah. Ìwọ ló wá ń sọ̀rọ̀ ọwọ́ ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu Wunmi. Ìwọ ló wá upfront tó wá ń sọ. You know? And I want to believe at that point, you were not seeking for justice for Mohbad anymore. You now have this personal issue. You want to get to the bottom of it. You know? Ó pull Wunmi síra, wọ́n bá ń sọ̀rọ̀ tó yẹ kó máa sọ. You did not give her opportunity for people to get close to you, to Wunmi, and get the first statement from her, not from what Iyabo she's saying. Ó gbé sórí. Look at where we are today. Torí inú mímọ́ ló fi bẹ̀rẹ̀ justice for Mohbad, but ó tó point kan, ilé ò ń ṣe justice. And you now start throwing out there a narrative tí ò bá kan tó wà lẹ̀ tó bá mu. You are not an activist. You're just someone that crave for attention and to be liked by the affection. You know? I hope you're following me. You're getting my point. Now, ó gbé Wunmi síra, and you're now using your voice to fight for Wunmi.
It was a mess up. It was a mess up. Lórí ọ̀rọ̀ tí Ìyá Bọ̀ìbọ̀ sọ, Ìyá Bọ̀ìbọ̀ sọ àwọn fact ọ̀rọ̀. I'm here. Ọba. So, somebody asked a question. Wọ́n ní kò tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá pọ̀ ọ̀tá ọmọ Ìyábọ̀ ló ṣẹlẹ̀ sí, ṣé bó ṣe máa gbé Wùmí mọ́ra ló ṣe máa ṣe yẹn? No, she won't do it that way. She will fight for the justice. But lórí Mohbad, no, she didn't go that way. Almost 2 years later, àwọn nǹkan tá à ń gbọ́, tá à ń rí nínú group chat kò dára rárá. It shows that it's more of like that is exactly who you are compared to your real who you display to be. You know? And anybody supporting you, I get it. Either they love you or they like you. But the fact remains that you were not fighting for justice. You were fighting your own battle. Those people were done nice. And I don't know how you can come around to fix this. But I will leave that aside and I will come back to that later. And I have enough energy to explain it even more further. But lórí viral videos ìyá bọ̀ìbọ̀ tó ń go around ní lẹ́tìkẹ́ o. Lórí TikTok lẹ́nìí, it was on fire. The way tó ń ṣe ń dàbò ìyá yẹn kò fọ́n rárá. But tábàdìkà gbé sílẹ̀, does mama, does she have some points from what she said? Yes, she does. My question is, she knew all of this about Iyabo, and she knew what they were saying about her. But òun náà associate ara ẹ̀ mọ́ Iyabo just because probably she looking for something. Ọ̀rọ̀ yẹn, mi mọ bí mo ṣe fẹ́ dá sọ̀rọ̀ yẹn, because it goes both way.
But I will say it again. Mo agree pẹ̀lú the statement about how bí Ìyábọ̀ ṣe ń front everything when it comes to her daughter tó ti lọ marry. Kò lórúkọ ẹ mọ́, ó ti lọ marry. And you can't let it go. You know? You didn't do the right thing at all. Màmá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó pọ̀ lénìí. Ó dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn viral video yẹn tó go viral kiri náà. I don't have enough time to talk about them. But this is what I will say to you. Ẹ lọ yíwà padà. Ẹ lọ yíwà padà o. Kó má wà too late. Kẹ́ tó realize pé nǹkan tẹ́ ń ṣe ò dáa. Ẹ lọ yíwà padà. Nǹkan tẹ́ ń display ní public, òun kọ́ lẹ̀ ń display behind the closed door. Àwa ń bá tèèyàn jẹ́, a dẹ̀ ní bá tèèyàn jẹ́. A dẹ̀ ní fọ̀rọ̀ ọlọ́rọ̀ ká lọ fi bàtà yíyan jẹ́. Ìyá boy boy, ìyá oní strategies oríṣiríṣi lọ́wọ́. Bọ̀ kí lorúkọ ẹ fẹ́ sọ báyìí? It is well. Ìyá boy boy, she's explaining. It is well. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. The queen mother, ẹ lọ ronú. Ẹ lọ ronú, kẹ lọ ronú. Ẹ lọ ronú. And there's a lot of questions you can as well ask yourself. And I'm sure you'll get an answer. There's a lot of them. But this is where àwọn awo bó ṣe ń lọ. Láàárín ẹ̀yin pẹ̀lú ìyá boy boy, àwọn bó ṣe ń lọ. But the truth will remain. No time. Mo ń ṣe ẹnu kò ní. There's a lot on my mind I want to say, talk about. And it has to do with Iyabo. But it is what it is for now. I'm gonna continue ọ̀rọ̀ yìí lọ́la on Sunday. Yeah, I will definitely continue it.
I need to share some light. Ẹ máa búra yín lọ, ẹ má dá dúró, ẹ̀yin ará TikTok. Èmi wò yín, mo jẹ́ comment, èmi cruise ní tèmi ni o. Ẹ má take mi serious. Okay? It is well. I'm a sọ tó kù later. By the way, thank you so much, all of you. Mo fẹ́ lọ sùn. I don't have enough time and energy to talk about it. I need to address it. I need to speak some truths. Mo wo bẹ́ẹ̀ everybody ṣe ń bọ́ra wọ́n ṣe ń bára wọn jà sọ. Àwọn kan ló ń gbèsè ìyàbọ̀, àwọn kan tí ewé. It is well. Ó dàárọ̀.